Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa ìtàn ìgbésí ayé àwọn ọmọ Yorùbá tòótọ́, ìyẹn àwọn akọni Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn, ìwà wọn àti ìṣe wọn tó sọ wọ́n di akọni Yorùbá tòótọ́ tí a kò lè gbàgbé nílẹ̀ Yorùbá. Ìtàn Mọ̀rẹ̀mí Àjàṣorò, akọni obìnrin Ilé-Ifẹ̀ tí wọ́n ń bọ nílé Ifẹ̀ tí gbogbo ìran Yorùbá àti Ilé-Ifẹ̀ kò lè gbàgbé láéláé ni là ń bá lọ láti ọ̀sẹ̀ bíi 3 kan sẹ́yìn. Àforí ẹ̀ tì síbi tí àṣírí àwọn olùyàrá igbó tó ti tú sí Mọ̀rẹ̀mí lọ́wọ́ lọ́sẹ̀ tó kọjá, tá a sì jẹ́ kí ó mọ̀ pé Àjàṣorò ti rí i pé èèyàn bíi tàwọn ni làwọn táwọn ń pè ní àlùjànnú yìí, àti pé koríko gbígbẹ ni wọ́n dàbò ara. Gbàrà tí àṣírí tú sí Mọ̀rẹ̀mí lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní ronú ọgbọ́n tí a gbà padà sá lọ sí Ilé Ifẹ̀. Lọ́jọ́ kan ló fi ọwọ́ ra ọkọ ẹ̀, ẹ̀yìn ọba àwọn olùyàrá igbó lórí àti láyà. Ó ní kí kábíyèsí yọ̀ǹda òun, òun fẹ́ jáde, òun fẹ́ rìn káàkiri ìlú láti mọ ìlú àwọn gẹ́gẹ́ bí olórí àkọ́kọ́. Ọkọ ẹ̀ kò kọ́kọ́ fẹ́ gbà, ṣùgbọ́n nígbà tó ti fọwọ́ ra lórí gẹ́gẹ́ bá a ṣe sọ, ìrònú ẹ̀ ti tán. Ó yan àwọn ẹ̀ṣọ́, ó ní kí wọ́n tẹ̀lé Mọ̀rẹ̀mí, kí wọ́n máa ṣọ́, ohunkóhun kò gbọ́dọ̀ ṣe o, bẹ́ẹ̀ ni ìṣìn lásán kò gbọ́dọ̀ balẹ̀. Mọ̀rẹ̀mí ò fẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ààbò tẹ̀lé òun, ó ní ká fòun sílẹ̀ kán jẹ́ kó ń lọ, ṣùgbọ́n ọkọ ẹ̀ tó jẹ́ ọba yarí o. Ó ní olórí ni, ẹni pàtàkì ni, bí ó bá ń lọ káàkiri káwọn ẹ̀ṣọ́ máa ṣíwájú, káwọn kan wà lẹ́yìn, ká sì máa bu ọlá fún un. Ṣùgbọ́n ó ní kó má pẹ́, àti pé tóun bá yan àwọn ẹ̀ṣọ́ tì, ó ṣeé ṣe kó sọnù nítorí kò mọ̀ lú àwọn dáadáa. Báyìí làwọn ẹ̀ṣọ́ tẹ̀lé Mọ̀rẹ̀mí Àjàṣorò tí wọ́n sì ń rìn kiri. Bá ṣe súnmọ́ tòsí igbó kan ni Mọ̀rẹ̀mí sọ fún àwọn ẹrú náà pé ká ní sùúrù o, ká yí ojú padà, ká pẹ̀yìn dà, òun fẹ́ sáré wọnú igbó, òun fẹ́ ṣẹ̀yọ́, ìyẹn pé òun fẹ́ tọ̀. Ìyàwó ọba ló kú sọ̀rọ̀, tá ń tó gbéná wojú ẹ̀, tá ń tó pa àṣẹ ẹ̀dá. Àti pé wọ́n kú mọ̀ pé ibi tí ìyàwó olórí àwọn bá ti ń tọ̀, àwọn ò gbọ́dọ̀ wò ó, wọ́n fẹ́ máa wà bẹ́ẹ̀ ni. Báyìí lẹ àwọn ẹ̀ṣọ́ gidigba yìí ni wọ́n yíjú padà tán kọ̀yìn, tí Mọ̀rẹ̀mí sì ṣe bí ẹni pé òun fẹ́ lọ tọ̀ núgbó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Mọ̀rẹ̀mí wọnú igbó, ó tẹsẹ̀ mọ́rìn, ó bẹ̀rẹ̀ sí ní lọ. Ìṣẹ́jú àkọ́kọ́, ìṣẹ́jú èkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje lórí ìkẹwàá pé àwọn olùyarí igbó ìwò pé béèyàn bá tiẹ̀ fẹ́ lọ tọ̀ gan-an, téèyàn fẹ́ tọ̀ gbogbo tọ̀ gbọ́ èèyàn tó wà lórí ilẹ̀ ayé, ó yẹ kéèyàn ti tọ̀ tán, kéèyàn sì padà wá. Báyìí ni wọ́n wò pé wọ́n pé Mọ̀rẹ̀mí, wọn àrí kó dáhùn, wọ́n pariwo ẹ̀, wọn àrí kó dáhùn. Báyìí ni wọ́n sáré wọnú igbó lọ, wọn àrí, wọn àrẹ́ni tó jọ, ẹ̀rù bà wọ́n, kí náà fẹ́ sọ fún lórí wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà sáré máa wá gbogbo inú igbó, wọ́n rìn kiri, wọn àrí Mọ̀rẹ̀mí o. Mọ̀rẹ̀mí ti tẹsẹ̀ mọ́rẹ̀, ó ti rìn jìnnà, ó mórí padà sí ìlú Ilé-Ifẹ̀ láti lọ tú àṣírí ńlá tó tú sí lọ́wọ́ fún wọn o. Ìdààmú bá àwọn ẹ̀ṣọ́ yìí, báwo la ṣe padà pé aṣọ odidi ìyàwó olórí wa lọ, ṣùgbọ́n a lè rí mú padà wálé, wọn mọ tán fẹ́ sọ o. Báyìí ni wọ́n padà sáàfin, wọ́n wá rọ́kàpá fún olórí wọn. Wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ pé ìtọ̀ ni Mọ̀rẹ̀mí fẹ́ tọ̀, nígbà táwọn ò sì lè máa wò dí ìyàwó ọba ní làwọn fi filẹ̀, ṣùgbọ́n táwọn ò rí, táwọn sì gbàgbọ́ pé bóyá ẹranko búburú kan ni ló gbé tó pa jẹ. Inú bí ọba àwọn olùyarí igbó yìí, ó pàṣẹ kán fìyà jẹ àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀. Inú ẹ̀ bàjẹ́, ó da àwọn ẹ̀ṣọ́ ààbò síta, ó ní kán máa wá Mọ̀rẹ̀mí kiri. Ó ní àwárí inú obìnrin wà nǹkan oṣù, ó ní kí wọ́n wá, kí wọ́n rí, kán mú padà. Ṣùgbọ́n ńgbà wọn ò rí Mọ̀rẹ̀mí o, ọba ìgbà kádàrá, inú ẹ̀ bàjẹ́, ó wò pé Mọ̀rẹ̀mí ti kú lóòótọ́ ni. Mọ̀rẹ̀mí má dààmú, ó gba oṣù kó tó wọ̀lú Ilé-Ifẹ̀. Àti sọ fún yín pé ò sí mọ́tò, kò sí ẹrọpílẹ̀nì àbí ohunkóhun gbà náà, ìrìn náà rìn o. Lẹ́yìn tí Mọ̀rẹ̀mí rìn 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 rìn, ó padà já sílùú Ilé-Ifẹ̀ o. Ọjọ́ tí àwọn aráàlú Ilé-Ifẹ̀ fojú kan Mọ̀rẹ̀mí, ariwo ayọ̀ sọ, ẹni tó kúrú ó ní ká gbé òun ga. Lọ́jọ́ náà gbogbo àwọn tó ti lọ sóko àtàwọn tó lọ ọjà náà sáré padà wálé tí wọ́n dáná àríyá. Èrò wọn ni pé Mọ̀rẹ̀mí ti ṣẹ́gun àwọn tán rò pálùjànú ni wọ́n yan olùyàrá igbó, àti pé ròyìn ayọ̀ ló mú wá fáwọn o. Ọ̀ọ̀ni fẹ́ẹ́ lè fi dùnnú parẹ́, kábíyèsí fẹ́ẹ́ lè fi dùnnú fẹ́ẹ́ fi lè ìyá rẹ̀ ń wèrè. Ó dì mọ́ Mọ̀rẹ̀mí, ó ní kí Mọ̀rẹ̀mí fáwọn oníròyìn ayọ̀ pé ó ti ṣẹ́gun. Mọ̀rẹ̀mí ní ogun ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìjà ṣẹ̀ dé. Mọ̀rẹ̀mí kó àlàyé, ó rò fún àwọn ará Ilé-Ifẹ̀, ó sọ pé àwọn táwọn rò pálùjẹun ni wọ́n, èèyàn bíi tàwọn ni wọ́n, wọ́n kàn dá koríko gbígbẹ bora ni o. Ẹnu ya àwọn èèyàn, wọn kò fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n Mọ̀rẹ̀mí sọ fún wọn pé ọ̀nà táwọn yóò fi bọ́ lọ́wọ́ wọn rèé o. Ó ní ògùṣọ̀, ìyún ìtàn pè lógùṣọ̀ tó jẹ́ para ẹyìn tí wọ́n bá fi ṣe epo pupa, ìyún ni wọ́n ti máa ń rí, òun ni wọ́n ti máa ń rí ògùṣọ̀ yìí. Ó ní nìkan wà o, kán wá fi igi, kán fi sórí igi gúngùn, kán fi sórí ògùṣọ̀ yìí. Ẹ mọ̀ pé tán bá ti ṣáná sí ògùṣọ̀ tá à ń wí, Ó dàbí kẹrosíìnì ni, níṣe ni iná yóò ṣẹ́yọ gbìí. Ó ní tán bá ti figi gígùn sí ògùsọ̀ yìí, ká juná sí i, táwọn olùyàrá igbó náà bá ti dé, kákà máa sọ sí wọn lára ni. Ológun eléyìí ń ṣogun ìbọn, kì í ṣogun àdá àbídà. Ohun tó ń sọ yìí ni ṣèbí iṣẹ́ àgbẹ̀ kú níṣẹ́ ilẹ̀ wa. Ògùsọ̀ sì rèé, kí náà ń fi bélò ṣe ń lọrin ni. Níṣẹ́ ló pọ̀ káàkiri ìlú Ilé-Ifẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní kábíyèsí ní kó kálukú máa kó ògùsọ̀, ká figi gígùn sí, ká sì máa gbé rìn kiri. Bẹ́ẹ̀ bá ti gbúrò àwọn ará bí, ẹ ṣáná sí, ẹ sọ bí ẹ ṣe bí Mọ́remí ṣe ṣe pé sọ fún yín o, kẹ́ jù wọ́n síná. Kò pẹ́, àwọn olùyàrá igbó yìí mà tó dé. Kódà tayọ̀tayọ̀ náà dé, tìgboyà tìgboyà, wọ́n yan wọnú ìlú ni pé káwọn tó wá kẹrù o. Bá ṣe débẹ̀, níṣẹ́ ni òun kálukú tó wà nínú ọjà, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ gbé ògùsọ̀ àti igi wọn, wọ́n juná sí i, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi sára àwọn olùyàrá igbó. Kíákíá àwọn tán rò pálùjẹ̀nu fọhùn bí ọmọ èèyàn pé ẹ gbà mí, ẹ gbà wá, ẹ ṣàánú wá. Àwọn ará Ilé-Ifẹ̀ lé wọn, wọ́n ní àti pé èèyàn ní àṣírí eyín tú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyàrá igbó ni wọ́n fi iná jó tí wọ́n kú tó jóná ráúráú, kódà tí wọ́n rí irú ẹlòmíì. Bẹ́ẹ̀ ni làwọn míì wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ kójú má rí bí gbogbo ara lòógùn ẹ o. Àwọn máa sì kọ́ àní wọ́n ya dànù, àwọn olóyàrá igbó ya dànù o. Bẹ́ẹ̀ náà ń pariwo ẹ ṣàánú wa, yéè àìsí àlùjánu, ẹ ṣàánú wa. Báyìí ni àwọn ará Ilé-Ifẹ̀ náà ṣẹ́gun olùyàrá igbó, táwọn ìwọ̀nba tó rí àyè sá lọ padà sílùú wọn, tó sì lọ fún wọn ní ìròyìn ìbànújẹ́ pé àṣírí ti tú o. Ogun olùyàrá igbó táwọn ń gbé wọ ìlú Ilé-Ifẹ̀, ogun ti ṣẹ́wọ̀, àwọn aráàlú Ilé-Ifẹ̀ ti màṣírí àwọn o, wọ́n ti rẹ́yìn àwọn o. Tó sì jẹ́ pé látọjọ́ náà ìlógún olùyàrá igbó ló ti ṣẹ́ pátápátá ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kí wàá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yìí táwọn aráàlú Ilé-Ifẹ̀ tó ti ṣẹ́gun àwọn olùyàrá igbó? Kí ló sọ Mọ́remí di òrìṣà kúnlẹ̀ bọ́ títí di òní ní Ilé-Ifẹ̀, kódà tó fi jẹ́ pé ó lé ọjọ́ kan tí wọ́n yà sọ́tọ̀ tó fi máa ń ṣèrántí ẹ̀ lọ́dọọdún? Bó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á mú ìdáhùn sí àwọn ìbéèrè wá, tá a sì fẹnu tán akọni obìnrin ìgúnlẹ̀ pátápátá títí dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ ká máa wo abala yìí o, ká máa wo gbogbo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, gbogbo ètò tó jáde lórí ẹ̀, kí ẹ sì máa pín kiri yín, kí ẹ máa share káwọn èèyàn lè máa darapọ̀ yín, subscribe. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, ire àti àánú ni yóò máa tọ̀ wá lọ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀. Ó dàbọ̀.